Pé kí wọ́n wá sí gbòòrò Ògbómọ̀ṣọ́, kí wọ́n wá dúró láàrin gbogbo wa báyìí, àfin ni wọ́n wáyé, kí wọ́n wá sáàfin Ògbómọ̀ṣọ́, kí wọ́n sọ pé àwọn làwọn jábúrò sí Yunusa, kí wọ́n give history báwọn ti ṣe jẹ́. Ẹni tó pọn Yunusa wọlé tẹ́ ń pè ní Yusuf àjọgbẹ́jọ́sì ni lójú tí yín ni bàbá yín kọ́ yín nínú ìwé. You are daft. Ẹ̀rọ ìjókòó ká ẹrú ọpọlọ yín kẹ́ fi sọ̀rọ̀, kẹ́ fi ronú tẹ́ fẹ́ ṣe. Ọmọ kékeré kan wá dé, wá darí ọpọlọ gbogbo yín dànù. Ẹ wọ́n bó síbẹ̀ Mohammed Taofeek ẹ ọ̀lẹ́ni ìdàlámù ọpọlọ yín burúkú ni. I have trained children, I have trained people. Even in football field, I have my certificate. I've got C, I've got B. I trained myself to become a coach. I sponsor myself for it. That's the truth of the matter. Go and find out. I have a football team, Sky Manchester Football. I hold that team, jersey, ball, everything for 11 years. You know what it takes for you to have a football team? Daft. Àkókò bí ni wọ́n. Gbogbo àwọn tó ń tẹ̀lé. Gbogbo. No reduce ẹnìkan. Gbogbo ẹni tí máa ń tẹ̀lé Yunusa is a daft. It's a disgrace to the society. Gbogbo ìgbà tí orí ìdílé yín bá dé, wọ́n gbà lọ́wọ́ yín, ó fẹ́ lómi. Wọ́n sọ pé ẹ̀ mọ́ lò. Did you understand what I'm saying now?